Yorùbá bọ̀, wọ́n ní ijó tó bá káni lára là ń dìkúùkù jó, tínú ẹni bá dùn a kì í lè pamọ́ra. Ló dífá fún bí gbajúgbajà òṣèré tíátà Ìyábọ̀ Òjó, Queen Mother, ṣe fi ijó tìdùnnú tìdùnnú àti ayọ̀ rìnrìn àjò yẹn lọ síbi premiere Return of Arinzo. Ẹ wò ó, Queen Mother rèé o, ó yẹ Queen Mother púpọ̀ púpọ̀, àìsí ńbẹ̀ láì bá wọn dá sí. Ẹ̀yà ẹ jẹ́ ká débẹ̀.